Lẹ́yìn ọ̀sẹ̀ kan tó yàn án, Oyèbánjí júwèé lé fọ́kàn lára àwọn kọmíṣánná ẹ̀. Léyìí tí kò tí ì ju ọ̀sẹ̀ kan lọ tó yan àwọn kọmíṣánná rẹ̀ gbogbo sípò, gómìnà ìpínlẹ̀ Èkìtì Bíọ́dún Oyèbánjí ti ní kí kọmíṣánná fún ọ̀rọ̀ oyè jíjẹ nípìnlẹ̀ náà, Ọláìyá Àtibíòkè, lọ́ọ́ máa sinmi nílé ná. Ẹ̀sùn àfojúdi ni wọ́n ní gómìnà fi kan ọkùnrin náà nítorí bó ṣe kúrò níbi ètò kan tí wọ́n ń ṣe lágbàáyé. Olùdámọ̀ràn gómìnà náà lórí ètò ìròyìn, Yínká Oyèbọ̀dé, tó fi ọ̀rọ̀ náà léde sọ pé ìpàdé àpèjẹ kan ni wọ́n ń ṣe, gómìnà pàápàá sì wà níbẹ̀ títí tó fi wá sópin, ṣùgbọ́n tí Àtíbíòkè fi ibẹ̀ sílẹ̀ láì tọrọ ààyè. Nínú àtẹ̀jáde náà ló ti ní gómìnà ti fòfin de Àtíbíòkè látàrí bó ṣe kúrò níbi ètò àpèjẹ ọlọ́jọ́ mẹ́ta tí wọ́n ṣe fáwọn ìgbìmọ̀ ìjọba ìpínlẹ̀ Èkìtì àtàwọn akọ̀wé àgbà ní gbọ̀ngàn ńlá Bishop Adétilóyè Hall, Trade Fair Complex, Adó-Èkìtì lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 12 oṣù kẹjọ ọdún yìí. Lójú ẹsẹ̀ níbẹ̀ ló sì ti pàṣẹ pé kó lọ rọ́ọ̀kún nílé náà fún odidi ọ̀sẹ̀ méjì. Láti ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 10 oṣù kẹjọ ọdún yìí tí ètò náà ti bẹ̀rẹ̀ ni gómìnà ti wà níkàlẹ̀ títí tó fi wá sópin. Ṣáájú ọjọ́ tí ètò náà yóò bẹ̀rẹ̀ lọ́jọ́ ìṣẹ́gun túsídẹ̀ẹ́ ọjọ́ 8 oṣù kẹjọ ọdún yìí ni wọ́n ní gómìnà Oyèbánjí yan àwọn kọmíṣánná 19 míì àtàwọn olùdámọ̀ràn 13. Ọ̀kan lára àwọn kọmíṣánná tuntun náà sì ni Àtíbíòkè. Àmọ́ nígbà tó di nǹkan bí aago 5 ìrọ̀lẹ́ ọjọ́ tí ètò náà yóò parí ni wọ́n ké sí àwọn kọmíṣánná àtàwọn akọ̀wé àgbà nílé iṣẹ́ ìjọba tó wà níbẹ̀ láti wá máa fọwọ́ síwèé lórí bí ètò náà ṣe lọ sí. Àṣírí ọ̀rọ̀ ọ̀hún sì tú nígbà tí wọ́n pe orúkọ Àtíbíòkè tí kò sẹ́ni tó gbọ́ ìdáhùn rẹ̀. Pẹ̀lú ìbínú ni wọ́n ní gómìnà fi he ẹ̀rọ amóhùnbúgbẹ̀mù tó béèrè kọmíṣánná fọ́rọ̀ oyè jíjẹ. Ó ní níbo ni kọmíṣánná fọ́rọ̀ oyè jíjẹ wà? Ṣé ó ní ìdí pàtàkì tàbí ó tọrọ àyè láti má sí níjókòó yìí? Eléyìí kò ṣe ìtẹ̀wọ́gbà rárá, kì í ṣe bá a ṣe máa ṣètò ìjọba yìí rèé. Níbẹ̀ náà ni wọ́n ní gómìnà ti pàṣẹ pé kó lọ dúró sílé fódìdí ọ̀sẹ̀ méjì gbáko. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.